Ẹ káàbọ̀ sórí ètò wa, orí ètò Bó Ṣe Ń Lọ. Èmi lọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín. Orúkọ mi tí ò yí padà, èmi náà ni Olúwabùkọ́lá Ayọ̀délé Deborah. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tẹ́lẹ̀, a ti tún dé ní òní. A fẹ́ lọ bèrè lọ́wọ́ wọn bóyá tí wọ́n bá ní àǹfààní àti tún ayé wá, ṣé ó máa wù wọ́n láti padà sórí ìlú èdè wa Nàìjíríà? Ó yá, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ á lọ.
Nǹkan tó ṣe ó sure pé màá táyé wá lẹ́lẹ́kejì, ṣe understand? But US yẹn màá dé sí, ṣe understand? Wọ́n ti fi hàn mí nínú mo sùn, mo rí pé wọ́n tún mi bí mo wá padà sí US.
Ẹ tẹ̀ ti rí revelation yẹn.
Tí mo bá ní àǹfààní láti padà wá sílé ayé yìí, àmì ní wá sí Nàìjíríà o. Torí pé ìlú wa ta wà yìí, kò sí nǹkan gidi ẹ̀kan bẹ́ẹ̀ o, kò sí nǹkan gidi. Ìyà gidi ni wọ́n fi ń jẹ wá, ìyà tààrà làwọn olórí wa wọ́n fi ń jẹ wá. Bí Ọlọ́run bó ṣe kẹ́ wa tó ní Nàìjíríà, ìyà ni àwọn olórí wa wọ́n fi so olórí wa, àwọn ìyà ni wọ́n fi ń jẹ wá.
Ìyà là kàn ń jẹ bí iṣu.
Ìyà gidi tààrà òun ni wọ́n fi ń jẹ wá, kò sí gbádùn ẹ̀kan.
Ìlú tí ò tẹ̀ ní síyà gan lẹ́yìn fẹ́.
Òun ni mo fẹ́ lọ, kò tún sí security, kò sí gbogbo ẹ̀, kò sí gbádùn ẹ̀kan Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì kẹ́ wa nílùú wa, bọ̀ kò sí àwọn olórí gidi. Àlọ́ olórí gidi.
Kí wá ní assurance pé US yẹn máa dá?
Ah, yóò dà, ah, yóò dà. Ṣebí gbogbo àá náà sàrùbà àti ẹ̀dẹ́bẹ̀rẹ̀ à ń rí àwọn tó lọ tí wọ́n sì ń dé tí wọ́n ń ṣàlàyé fún wa. Yóò dà. Ah, eléyẹn dá o. Gbogbo àwọn tí ń lọ tí wọ́n ń dé wọ́n ń ròyìn fún wa. Kódà wọ́n ń jó ìwà gan àwọn tí wọ́n lọ tí wọ́n sì dé pé bí wọ́n bá ti bímọ lóòjọ́ báyìí, àtìgbà yẹn lọ́mọ tí ń gbowó oṣù. Kò sí irú ẹ̀ ní Nàìjíríà lọ́dọ̀ wa níbí, kò sí nǹkan tó jọ. Ọlọ́run kó ṣàánú wa.
Ah, mi ò ní padà wá Nàìjíríà o.
Ìlú wo lè máa lọ?
Ah, okay, US mo ń lọ.
Kí ni ìdí sá?
Because everything ó hard ní Nigeria. Education ó hard, economy ó hard. Like even to sleep and wake myself, e hard for Nigeria, I said.
Iṣẹ́ ni.
So e hard for Nigeria. So mo prefer abroad more than Nigeria because even their universities, there's no stress. Straight to the point ni. Èyí ṣe pé wọ́n á kọ́ máa kọ́ mi ní algebraic and calculus tí mo nílò rárá ní tí màá fi parí. So and ẹ̀kejì, àtàṣe máa ń rí everything níbẹ̀, like ọmọ kékeré báyìí ó ti ń drive Benz, wọ́n á ní báyìí mi ò tí ní kẹ̀kẹ́, you understand?
Ní tèmi o, lóòótọ́ àṣìlẹ̀ ayé wa, orílẹ̀-èdè la ṣìyàn, ṣùgbọ́n tọ́lọ́run bá fún wa ní oore ọ̀fẹ́, èmi ò bẹ́ lọ́run kémi ò dé sí orílẹ̀-èdè yìí mọ́, torí pé kí ni àwọn ìjọba wa, pàápàá jùlọ àwọn olórí wa, wọ́n rán wa jẹ, wọ́n dẹ̀ tún fi ń hàn wá. Nǹkan tó wù mí jù lọ, bí kọ́lọ́run bá kó dá mi sí àárín àwọn Arab láti fi lè jọ́sìn fún, láti fi lè gbé ìgbé ayé rọrùn. Orílẹ̀-èdè yìí ó kún fún ẹ̀ṣẹ̀. À ń gbàdúrà gan, àdúrà ọ̀gbà, ojoojúmọ́ lẹ̀ṣẹ̀ ń pọ̀ sí i. Ẹ ti mọ̀ ní orílẹ̀-èdè tá à ń sọ yìí, Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ wọn níbẹ̀ débi pé àdúrà wọn tún ń gbà ju bó wọ́n ṣe lérò lọ.
Ní pé kò bad jù, àlàáfíà ń bẹ, environment bíi náà sì tẹ́ wa lọ́rùn.
A sì mọ tí ń ṣẹlẹ̀ nílùú mi ta fẹ́ lọ.
Bàbá tún débẹ̀, àjèjì là á sì tún jẹ́. Irú bí yìí tó a ti wà rí, a ti mọ irú ìgbésẹ̀, a ti mọ ọ̀rọ̀ bá a ṣe ń lò.
Nàìjíríà jẹ́ ìlú kan tó gbajúgbajà nínú ìlú tí mo mọ̀. Tó pé gbogbo ìlú tí mo ti ń dé, mi ò tí ì rí irú ìlú tó dàbí ìlú Nàìjíríà yìí dáadáa.
Òun lẹ ti gbọ́ láàrin àwọn èèyàn wa, ẹ ti rí èrò ọkàn wọn. Ó yẹ ẹ̀yin náà, ẹ sọ fún mi, ṣé tí ẹ̀yin bá ní àǹfààní láti tún ayé yìí wá, ṣé ẹ máa padà wá sí Nàìjíríà yìí? Ẹ kàn sí wa, ẹ jẹ́ kí a mọ̀.